TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀pọ̀ ọ̀rẹ́ tí ń bá ní sọ̀rọ̀ tó ń sòótọ́ ọ̀rọ̀ fúnni, òun gan ló ń pè ní ọ̀rẹ́ ẹni tímọ́tímọ́ o. Bẹ́ẹ̀ sì rèé, ṣe bí ilé lẹ́yìn tá a bá ń mórí lé tá à ń sùn lójoojúmọ́, òun gan là ń pè nílé ẹni o. Wọ́n pé tẹnitẹni báyìí tàkísà tàìtàn. Ẹ̀yin ará ìlú, bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá lókè òkun tòun tilẹ̀ wa mí báyìí, tẹ́ pé ẹ̀ ń láǹfààní láti máa gbóhùn ẹni wa lójoojúmọ́, bẹ́ẹ̀ ẹ kì í fi iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ sílẹ̀ lọ́jọ́ kan àbí bẹ́ẹ̀ bóyá lọ́jọ́ kan àbí ìjọ́ míì. Láǹfi àkókò yìí dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ ṣé, a sì ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun púpọ̀ púpọ̀ láti ìgbà yìí wá. A kì í pé ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi wo tẹ́lẹ̀ láǹfààní láti máa gbóhùn ẹnu mi o. Ẹ wò ó, a tún ti balẹ̀ báyìí, ìyẹn sórí ètò wa, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èmi Sọ́ní Sodiq Abiodun náà mò ń pé à ń mọrírì yín o, bẹ́ẹ̀ à ń dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ já bẹ̀rẹ̀ kíní ọ̀hún lẹ́yọ̀kan òṣọ́ka o. Ẹ kú mọ̀ báyìí wípé abala àkọ́kọ́ lẹ́yìn tá a kọ́kọ́ máa ń wà, òun náà ló ní ṣe pẹ̀lú abala ibi tá a ti mú àwọn kókó lẹ́yìn tó ń bẹ nínú ìròyìn wá fún yín. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó lẹ́yìn tó ń bẹ nínú ìròyìn náà, ẹ mọ̀ wípé ó pọn dandan wípé kéde o, wípé ká bẹ̀rẹ̀ sí ní gbà yín níyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa ńkọ́, ìyẹn Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, tòun ti Instagram wa, ìyẹn gbàgede ìmọ̀_22. Ẹ má tún wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó dá, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ láàárọ̀ yìí pẹ̀lú àwọn kókó léyìí tó wà nínú ìròyìn láàárọ̀ yìí o. Ṣẹ̀wárí àwọn kókó léyìí tí wọ́n ti fojú ara wọn léde láàárọ̀ yìí? Àkọ́kọ́ ń bẹ̀, òun ló máa ń sọ̀rọ̀ o, tó ń pé látàrí bí àwọn agbésùnmọ̀mí ti ṣe ń jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun tòun táwọn ilẹ̀ Yorùbá míì lápapọ̀, òun ló máa ti fà á báyìí o, tí ẹgbẹ́ kan tó jẹ́ ti Yorùbá ti fi ń wojú ààrẹ Muhammadu Buhari báyìí wípé èé ṣe gan-an táwọn Àmọ̀tẹ́kùn tòun ti àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn tó jẹ́ ti ilẹ̀ Yorùbá ò ṣe lè láǹfààní láti gbé ìbọn. Ẹ wò ó, wọ́n sọ púpọ̀ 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 lọ́rọ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ gangan láàárọ̀ yìí. Bákan náà sì túre nínú ìròyìn míì lẹ́yìn tó wà lóde láàárọ̀ yìí, òun ló máa ń sọ̀rọ̀ o, níbi tí ààrẹ Muhammadu Buhari fúnra rẹ̀ tó wá bọ̀tà o wípé ṣé ẹ rí ẹ̀yin ọmọ Nàìjíríà o, kí n tó kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 2023, a máa forílẹ̀‐èdè Nàìjíríà léè tó jẹ́ pé kò ní sí wàhálà ìgbésùnmọ̀mí mọ́ ń bẹ̀ fún ẹnikẹ́ni léè tí yóò gbàjọba lọ́wọ́ mi. Ààrẹ Muhammadu Buhari ló máa tútù sọ èyí jáde o. Ó dáa, nínú ìròyìn míì léyìí tó tún ń bọ̀ dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ láàárọ̀ yìí tẹ́ ò tún máa láǹfààní láti máa gbọ́ dáadáa, ló máa ń wí nǹkan jáde tó pé àwọn sẹ́nítọ̀ sẹ́nítọ̀ nílẹ̀ yìí ló yẹ kí gbogbo wọn gba àmì ẹ̀yẹ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari fún díẹ̀ nínú wọn. Ẹ wò ó, ìyẹn náà ń bọ̀ láàárọ̀ tòní o. Bákan náà nínú ìròyìn míì lẹ́yìn tó yẹ pé òun náà tún ń bọ̀ síta láàárọ̀ yìí ló mà tún sọ̀rọ̀ o wípé ṣe rí àwọn agbésùnmọ̀mí kan lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ti jí lẹ́nu lọ́rọ̀ kan Ìyẹn ọmọ rẹ̀ gbé lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara lọ́mà ti ṣe fọ́nrán kan léde báyìí o, wípé bí ẹni tí ń ṣe lẹ́nu lọ́rọ̀ náà ò bá ṣọ́ra, àwọn yóò fẹ́ ọmọ rẹ̀ ní tipátipá tàbí kẹ̀ káwọn sọ di agbésùmọ̀mí àjínigbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹ wò ó, ìròyìn náà ń bọ̀ láàárọ̀ tòní. Nínú ìròyìn míì lẹ́yìn tó tún wà lóde ló máa ń ṣe àfihàn bí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ráwọ́ tó ọ̀kan lára wọn lè ti jẹ́ pé ìyẹn bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọta ìbọn pẹ̀lú ìbọn tó sì kó sí ara, tó sin sí gbogbo ṣòkòtò tòun ti aṣọ rẹ̀ tòun ti pátá rẹ̀ láti kó kinní ọ̀hún lọ fún àwọn agbésùmọ̀mí kí wọ́n lè wá ríbi pa àwọn yòókù rẹ̀ o. Ẹ wò ó, kódà fọ́nrán tún wà lóde fún. Ẹ wò ó, ìròyìn yẹn tòun ti àwọn míì gan òun la máa mú wá fún yín láàárọ̀ tòní. Ẹ já lọ sókè náà ná, à ń bọ̀. Ẹ mọ̀ wípé orí ètò wa Ojúmọ́ Láyọ̀ òun náà la ṣe wà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ti wà nínú agbami ètò báyìí. Ẹ kú mọ̀ wípé abala àkọ́kọ́ lẹ́yìn tèmi Sọ́ní Sodiq Abiodun tún máa mú wá fún yín, ìyẹn lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ o, òun gan ni abala ẹlẹ́ẹ̀kejì lè jẹ́ pé ó ní ṣe pẹ̀lú kíkàròyìn fún yín gan lónìí sàn án. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òròyìn lọ́lọ́kan òjọ̀kan lẹ́yìn tó ń bẹ lọ́wọ́ mi láàárọ̀ tòní. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí ní máa ṣí wọn láwẹ́láwẹ́ láàárọ̀ yìí o. Ṣe rí ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ kó fojú ara rẹ̀ hàn lóde láàárọ̀ yìí ló mà pé ẹ wò ó, ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan lẹ́yìn tí a mọ̀ sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ́mà tí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí ní kọ̀rọ̀ ojú báyìí sí ààrẹ Muhammadu Buhari pẹ̀lú àwọn yòókù rẹ̀ lẹ́yìn tó wà nípò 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 lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé kí ló dé gan-an tí àwọn Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò míì nílẹ̀ Yorùbá ò ṣe láǹfààní o láti máa gbé ìbọn wojú àwọn agbésùmọ̀mí gangan nílẹ̀ yìí. Wọ́n pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló sọ̀rọ̀ náà jáde o láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ náà, ẹni tí a mọ̀ sí Jàre Àjàyí, wípé pẹ̀lú bí wàhálà tóun ti lọ́gbọ́lọ́gbọ́ ti ṣe ń fi àwọn ọmọ Yorùbá pátápátá náwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló jẹ́ pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣì ń lajú wọn lẹ̀, bẹ́ẹ̀ wọ́n ń fọ̀wọ́n agbésùmọ̀mí láǹfààní pẹ̀lú àyè láti tàn kálẹ̀ láì ṣohunkóhun sí ọ̀rọ̀ náà o. Wọ́n tẹ̀wájú wípé àwọn fẹ́ mọ̀dí wípé ihun tó fà á gan-an tó yẹ pé àwọn agbésùmọ̀mí fi lórí láyà tó ń wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ní ìlú Òkè Ògùn níbi tó ti lọ rèé jí àwọn àgbẹ̀ bíi mẹ́rin kan. Wọ́n pé kódà wọ́n tún lọ sí ìpínlẹ̀ Kwara o. Wọ́n tẹ̀wájú pé kódà wọ́n lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń ta wọn bòmíì nílẹ̀ wá ń bí o. Wọ́n wá tẹ̀wájú pé ohun tó fà á gan tó pé àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn tó ń bẹ nílẹ̀ Yorùbá ò ti ṣe láǹfààní láti máa gbé ìbọn, òun làwọn ò tí ì mọ̀ báyìí o. Wọ́n pé ṣèbẹ́ẹ̀kú mọ̀ wípé báyìí wọ́n fi àwọn Àmọ̀tẹ́kùn sílẹ̀ láti máa gbé ìbọn kojú àwọn agbésùmọ̀mí yìí, ó jẹ́ pé àwọn náà yóò ti dẹni àgbégbìn lẹ́sẹ̀kẹsẹ̀ o. Àmọ́ bí ìjọba àpapọ̀ ti ṣe fàyè yìí sílẹ̀ wípé kí àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ wa nítorí tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, ìyẹn Àmọ̀tẹ́kùn tó ń ta àwọn míì, kó má láǹfààní láti gbé ìbọn, òun ló tún wá túbọ̀ ró àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà lágbára dáadáa.
Bẹ́ẹ̀ tó ń ṣẹṣẹ́, tó ń jiyàn gbé, tó ń pani ní ìpakúpa lójoojúmọ́ o. Wọ́n pé ṣẹ́rí àwọn ọlọ́pàá tó ń ta àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ wípé àwọn tiẹ̀ ní ìbọn, bẹ́ẹ̀ wọ́n ní kínní lọ́wọ́ láti ṣiṣẹ́ náà, pé iṣẹ́ ọ̀hún ti pọ̀ púpọ̀ púpọ̀ fún àwọn náà o. Ó pé àmọ́ àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tilẹ̀ Yorùbá lẹ́yìn tó lè kún wọn lọ́wọ́ láti lọ ṣiṣẹ́ náà ní ìjọba àpapọ̀ tún gbà láàyè báyìí láti ṣiṣẹ́ o. Wọ́n pé ẹ̀gbọ́n náà, báwo ni àwọn agbésùmọ̀mí ti ṣe ń rí ìbọn, bẹ́ẹ̀ tó ń rí ọta, bẹ́ẹ̀ paríparí rẹ̀ tó tún wá ń rí aṣọ ológun wọ̀ nílẹ̀ yìí? Wọ́n pé kíní ọ̀hún làwọn tí rò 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 bẹ́ẹ̀ táwọn ò tí ì rí kíní ọ̀hún rò jìnnà o. Wọ́n pé kíní ọ̀hún ló jẹ́ pé ó sì ń yà wọ́n lẹ́nu gidigidi gan ni. Ẹ gbọ́, ta ló ń kó aṣọ ológun fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o? Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, òun náà máa ti ń pèpè báyìí béèrè lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari tó ń tàwọn ọ̀gá mi nílẹ̀ yìí wípé kó gba Àmọ̀tẹ́kùn láàyè láti gbé ìbọn kojú àwọn agbésùmọ̀mí, wípé wọn ṣáà ní lọ fi ọwọ́ bẹ̀rẹ̀ sí ní máa ya àwọn agbésùmọ̀mí sí méjì o, láì ṣe Gòláyàtì Àbíkẹ́, láì ṣe Samson ni o. Wọ́n tẹ̀wájú báyìí wípé kódà ẹ̀tún ti ṣe gómìnà ti ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, òun náà tún ń béèrè fún kinní yìí bákan náà o. Àmọ́ bẹ́ẹ̀ tí ààrẹ Muhammadu Buhari tó kọtí ikún sí kinní yìí o. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọwọ́ ń pé kíní ọ̀hún sì ń yà wọ́n lẹ́nu gidi gan ni, wípé kódà àwọn ìlú kan nílẹ̀ yìí, bí àpẹẹrẹ ìlú lẹ́yìn tí wọ́n ń pè ní Oníbùjẹ lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ló jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tó ń bẹ́ńbẹ́ mà ti ń bẹ̀rù wípé ó mà ṣeé ṣe báyìí kí àwọn agbésùmọ̀mí kó wá yabò wọ́n lẹ́yìn tí wọ́n ti fún wọn lẹ́tà o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re mà bínú tán, bẹ́ẹ̀ wọ́n wojú ààrẹ Muhammadu Buhari, wọ́n pé èé ṣe gan-an tó gbà kí àwọn ẹ̀ṣọ́ aláàbò tilẹ̀ Yorùbá káwọn náà láǹfààní láti gbé ìbọn. Ẹ wò ó, ìròyìn ẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tó wà lóde tí ìwé ìròyìn Vanguard tó gbé jáde láàárọ̀ tòní. Ó dá ẹjẹ́ ń ṣẹlẹ̀ rọ́ńbẹ̀ yẹn kí wọ́n á tẹ̀wájú múròyìn míì lẹ́yìn tó tún wà lóde láàárọ̀ yìí tó ń pè mí ṣẹ́wọ́ sí mi wípé kí n tètè yá ka òun láàárọ̀ tòní. Èmi náà wá mu lẹ́sẹ̀kẹsẹ̀, mo wá fẹ́ kà á fún yín báyìí, ẹ̀yin ni kí ẹ wá jókòó láti gbọ́ mi yékéyéké o. Wọ́n pe ṣẹ́rí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ló mà ti ń fọ̀rọ̀ léde o wípé èmi ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè yìí Nàìjíríà, mo máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ mò ń ṣèlérí báyìí o wípé bí yóò bá fi di ọdún 2023, ẹ̀yin ọmọ Nàìjíríà, kí n tó kúrò nípò, ẹ wò ó, ẹ ò ní gbọ́gbà lọ́dọ̀ àwọn agbésùnmọ̀mí kankan mọ́, gbogbo wọn pátápátá ni màá ti parun pátápátá o. Ẹ wò ó, wọ́n ní pé èyí ló máa jáde o lẹ́nu ààrẹ Muhammadu Buhari ní àná ní dèdé àkókò tó ń fún àwọn kan ní àmì ẹ̀yẹ tí èyí tó pọ̀ púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí o. Àgbọ̀ wípé ààrẹ Muhammadu Buhari ló pé kó di pé òun yóò kúrò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 o. Ó pé òun yóò rí wípé gbogbo wàhálà tó ń ti ìdààmú lẹ́tọ́ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú, gbogbo ẹ̀ pátápátá ló bá omi lọ nílẹ̀ yìí, bẹ́ẹ̀ kò tún wá sókè mọ́ o. Ṣẹ́rí tẹ̀ bá gbàgbé, fún ìjọba wọn ti dáadáa, ààrẹ Muhammadu Buhari ló ti wà nípò báyìí fún odidi ọdún 7 gbáko sẹ́yìn o, tó yẹ pé láti ìgbà náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń kojú ìgbésùnmọ̀mí, ìjínigbé, ìpani ní ìpakúpa pẹ̀lú àwọn nǹkan míì o. Ẹ wò ó, ààrẹ Muhammadu Buhari ó wá ń padà ń sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé òun tiẹ̀ lù wọ́n lọ́gọ̀ọ́ ni o, látàrí pé bí wọ́n ti ṣe ní sùúrù nílẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé wàhálà tó ń ti ìṣòro kò sówó kò sówó tó ń kojú àwọn míì nílẹ̀ yìí, bẹ́ẹ̀ wọ́n tún ṣọmọlúàbí, wọ́n ń dá owó léyìí tí kò ń ṣe tiwọn, wọ́n tún ń dá padà fẹ̀lì tó ní. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ o, níbi tí ààrẹ Muhammadu Buhari ti sọ wípé èmi mà ní ààrẹ Buhari, mò ń sọ fún yín bẹ́ẹ̀ mò ń ṣèlérí fún yín pé kí n tó kúrò lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ yìí lọ́dún 2023 o, màá rí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí lomi fọ̀ dànù pátápátá.
Ẹ mú ìròyìn yẹn nínú ìwé ìròyìn Sun láàárọ̀ yìí, kẹ̀ka síwájú sí i. Ó dáa, ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ mú èmi lẹ́yìn tó ń bẹ lóde láàárọ̀ yìí tó máa ń wí nǹkan kan. Wọ́n pe ṣẹ́rí ẹni tí ń ṣe adarí pátápátá fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, òun ló máa ń sọ̀rọ̀ báyìí o, wípé ṣẹ́rí gbogbo àwọn senator lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílẹ̀ yìí ló jẹ́ pé àwọn yẹ kí àwọn gan gba àmì ẹ̀yẹ ní àná o. Ó sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí wọ́n ti fún òun náà ní àmì ẹ̀yẹ kan. Tá là ń sọ gan? Ṣẹ́rí ẹmọ tí a mọ̀ sí Ahmad Lawan, tí ń ṣe ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ yìí, ló mà sọ̀rọ̀ náà o, wípé ọ̀rọ̀ yìí tó ní ṣe pẹ̀lú kí wọ́n yẹ fún òun ní àmì ẹ̀yẹ yìí pẹ̀lú àwọn míì tí wọ́n tó bí 12 nílẹ̀ yìí tí wọ́n jẹ́ senator o, ló yẹ kí wọ́n tún fún àwọn yòókù náà tí àwọn náà tún jẹ́ senator nílẹ̀ yìí. Ó pé ìgbésẹ̀ yìí kò bá dáa púpọ̀ púpọ̀ o. Ó ní bó ti ṣe fún àwọn 12 náà ló jẹ́ pé ó sì bu ìkún àwọn tí àwọn jẹ́ ní senator nílẹ̀ yìí o. Ó pé ìdí gan ni wípé ṣẹ̀rí àwọn senator gan ni wọ́n ń ṣiṣẹ́ lẹ́yìn tó pọ̀ púpọ̀ jù látàrí gbogbo ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n ń gbé láti rí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ó túbọ̀ ń dá sí, bẹ́ẹ̀ ó ń gòkè àgbà, bẹ́ẹ̀ ìgbésùmọ̀mí tánlẹ̀ yìí ló jẹ́ pé àwọn gan làwọn ń jókòó tọwọ́ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin lẹ́yìn tó wá jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó wá dà báyìí. Àbẹ́ẹ̀rẹ̀ ni nǹkan mà ti da púpọ̀ púpọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Ẹni tí í ṣe Ahmad Lawan ló ń jẹ́ kó di mímọ̀ báyìí o wípé ó yẹ kí ààrẹ Muhammadu Buhari kó fún gbogbo àwọn senator ní àmì ẹ̀yẹ nílẹ̀ yìí yàtọ̀ sí àwọn 12 péré lè tó fún ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ó dá ẹjá ṣe bẹ́ẹ̀ mọ́ èmi lẹ́yìn tó ń bẹ lóde láàárọ̀ tòní. Wọ́n pe ṣẹ́rí àwọn agbésùnmọ̀mí lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti ń bẹ̀rẹ̀ sí ní fórílẹ̀‐èdè wa Nàìjíríà lápẹ́ báyìí lọ́mà ti ṣàdédé fi fọ́nrán kan léde báyìí o, níbi tí wọ́n ti ń fi ojú àwọn ọmọbìnrin bíi mẹ́rin kan hàn, tẹ́ pé ìkan lára wọn ó tún wá jẹ́ ọmọ ẹni tí ó jẹ́ tí àwọn èèyàn mọ̀ dáadáa pàtàkì pàtàkì ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn tí a mọ̀ sí Abubakar Bello Fufuri, tó yẹ pé gbogbo àwọn èèyàn ló mọ̀ pátápátá nílẹ̀ yìí, tó yẹ pé ó tún jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún owó títí tọ́jú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó yẹ pé wọ́n padà jí ọmọ rẹ̀ gbé níbi oṣù bíi 4 sẹ́yìn o. Ló yẹ pé ọ̀gá àgbà náà ni àwọn agbésùmọ̀mí náà wá fọmọ rẹ̀ léde báyìí pẹ̀lú àwọn mẹ́ta míì wípé ẹ wo àwọn tí ẹ̀ ń wò yìí, bó pẹ́ bóyá àwọn yóò fẹ́ wọn fún àwọn agbésùmọ̀mí ẹgbẹ́ àwọn níṣu lọ́kà o, àbí bẹ́ẹ̀ kí àwọn sọ wọ́n da agbésùmọ̀mí. Dandan dandan ni. Ìròyìn wa tẹ̀wájú báyìí wípé ṣe rí láti ìgbà táwọn agbésùnmọ̀mí náà ti jí àwọn bíi mẹ́tẹ̀ẹ̀ta àbí mẹ́rin náà gbé ló jẹ́ wípé wọ́n máa ti sanwó rọ̀gùnrọ̀gùn láti wípé wọ́n fi wọ́n sílẹ̀ o. Àmọ́ àwọn agbésùnmọ̀mí kọ̀ wọ́n síbẹ̀síbẹ̀ wọn ò máa fi àwọn ọmọ yìí sílẹ̀ o. Wọ́n polówó lọ́ba yìí, níṣẹ́ ni àwọn agbésùnmọ̀mí ọ̀hún wọ́n fi àwọn ọmọ kéékèèké obìnrin náà síta wípé ṣẹ́ẹ̀rí nílẹ̀ wa Nàìjíríà, àtẹ̀ bá ṣọ́ra, àwọn ṣetán láti rí wípé àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí àwọn fẹ́ wọn fáwọn agbésùnmọ̀mí ẹgbẹ́ àwọn, tàbí bẹ́ẹ̀ àwọn yóò sọ wọ́n di agbésùnmọ̀mí bákan náà. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń ṣe àfihàn àwọn ọmọ ọlọ́mọ lẹ́yìn tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Bungudu ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n fẹ́ fẹ́ wọn pẹ̀lú gbogbo agbára. Ó dà ẹjẹ́ mú èmi lẹ́yìn tó ń bẹ lóde o. Wọ́n pé ìròyìn ilé ló jẹ́ ìròyìn kàyéfì pátápátá. Wọ́n pé ọwọ́ padà bá ọmọ ológun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tó jẹ́ wípé ó máa kó ọ̀pọ̀lọpọ̀ ọta tó jẹ́ ọta ìbọn, bẹ́ẹ̀ ó kò sòdí, ó kò sápò, ó gbé ìbọn dání, ó lọ tààràtàrà lọ sọ́dọ̀ àwọn agbésùmọ̀mí láti lọ kó kinní ọ̀hún fún wọn wípé bàbá mo dé, ẹgbàbọn ẹgbọ́ta o. Wọ́n pé arákùnrin náà ní a mọ̀ sí Lọ́lẹ́àm Emmanuel, lẹ́yìn tí ó ju ọmọ 30 ọdún lọ, tó náà tún jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ológun lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Benue o. Ìròyìn náà tẹ̀wájú pé arákùnrin náà tí a mọ̀ sí Emmanuel Ló jẹ́ ọmọ ológun lẹ́yìn tí ó wà ní agbègbè tí a mọ̀ sí Menako ní ìpínlẹ̀ Maiduguri. A gbọ́ wípé ọ̀kan lára àwọn tó jẹ́ ọmọ ológun ló máa ṣàdédé rí ọmọ ológun náà o ní ìjọba ìbílẹ̀ Kàgá ní ìpínlẹ̀ Borno ní dèdé àkókò tó wà ń bẹ̀ tó sì ṣiṣẹ́ ń bẹ̀ o. Wọ́n pé ní àkókò tó wà arákùnrin náà tó sì bẹ̀rẹ̀ sí ní máa yẹ ara rẹ̀ wò, lọ́sẹ̀ àdédé rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọta àbọn ló máa so mára, bẹ́ẹ̀ ìbọn náà ń bẹ lára rẹ̀ tó jẹ́ wípé ó kó kinní ọ̀hún, ó kó papọ̀ láti kó lọ fún àwọn tani, láti kó lọ fún àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí. Ẹ wò ó, a ò bá fi fọ́nrán hàn yín o, àmọ́ bàbá ṣe bẹ́ẹ̀, kinní ọ̀hún kò ní dùn dáadáa. Ẹ láǹfààní láti lọ wo fọ́nrán yẹn fúnra yín. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn ló mà kó jáde lára arákùnrin yìí. Wọ́n pé ẹ̀rí ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan àbí oṣù kan dẹ̀ ni tí nǹkan ti ṣẹlẹ̀ sẹ́yìn o, tẹ́kun wọ́n mú ẹnìkan tó náà ti jẹ́ ọmọ ológun nílẹ̀ wa tí a mọ̀ sí Corporal Jibrin, lẹ́yìn tó yẹ pé òun náà ó ń gbé ìbọn lọ́tà fún àwọn ọmọ ISWAP o. Wọ́n pé lọ́ọ́lọ́ báyìí, ọwọ́ mà ti tẹ Corporal èyí tí a mọ̀ sí Emmanuel, lẹ́yìn tó yẹ pé ó ń gbé ìbọn tòun tí ọta lọ́tà fún àwọn agbésùmọ̀mí láti wá ṣọṣẹ́ fún àwọn agbésùmọ̀, àwọn tó jẹ́ ọmọ ogun ẹgbẹ́ tirẹ̀. Ẹ wò ó, àwọn ìròyìn yìí àtàwọn míì láti kà fún yín láàárọ̀ tòní. Ẹ wò ó, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ lọ sókè lọ́nà, à ń bọ̀.
Èmi wà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ìṣíwò ìwòrìwòwò ohun tabajìjọ wò gígùn báyìí gan ní gò wọ́n pé ká fọ̀tún wẹwọ́, ká fòsì wẹ́wọ́, ká wá mú kinní ọ̀hún ká so papọ̀. Á ti wà lábala ibi tá a ti yànnà àwọn òyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ẹ ti mọ̀ wípé ó pọn dandan fún yín láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ lórí ti Instagram wa, ẹ gbìyànjú láti tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti gbọ́ ìròyìn tá a ti kà wá fún yín. Bẹ́ẹ̀ èmi Sunny Sodiq Abiodun ti wà lórí ìjókòó báyìí tó ń tí àlejò wa tí wọn yóò dárúkọ wọn fún yín báyìí.
Tó ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wò wá nílé lóko àti lẹ́yìn odi. Rasheedat Adébímpé Mọ́sùrù lórúkọ ti tèmi o.
Ọjà torí àkókò wa lẹ́yìn tí ò bá ẹnikẹ́ni ṣọ̀rẹ́, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní máa mú ìròyìn náà lẹ́yọ̀kan òṣọ́ka. Má bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú bí àwọn sẹ́nẹ́tọ̀ kan nílẹ̀ yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tí Ahmad Lawan darí wọn tó ń pé ó yẹ kí ààrẹ Buhari fún gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ lẹ́yìn tó wà nílẹ̀ yìí lámì ẹ̀yẹ ni. Wọ́n pé ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, òun gan ni yóò jẹ ìgbádùn àwọn òbí dáadáa. Wọ́n nípa ààrẹ Buhari fún bíi 12 péré láàrin wọn bí wọ́n ti ṣe pọ̀ tó. Ẹ kò ń ṣe wípé ààrẹ Muhammadu Buhari ò lè fún ọ̀pọ̀lọpọ̀ ní àmì ẹ̀yẹ náà, àmọ́ gbọ́ la mọ̀ wípé àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, iṣẹ́ tó ń sábà ń ṣe bí kó fọwọ́ sí ìwé wípé ẹ lọ yá owó wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ wọn ló ń sọ ti sọ orílẹ̀-èdè Nàìjíríà donígbèsè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin táwọn ọmọ Nàìjíríà ń béèrè fún, Tẹ́pẹ́ máa ṣe wọ́n láǹfààní, òun làwọn ò gbé ìgbésẹ̀ láti ṣe. Ẹ ṣàgbọ́ láti jọ àgbà yìí wá táwọn ẹgbẹ́ kan ti ń pariwo pé ẹ jẹ́ kí àwọn Àmọ̀tẹ́kùn tó ń tàwọn míì gbé ìbọn. Tí àwọn bá gbé ìgbésẹ̀ láti sọ kíní ọ̀hún dòfin pé àwọn fi àyè sílẹ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí lẹ́yìn tí ó jẹ́ ti ìpínlẹ̀ ìpínlẹ̀ láti máa gbé ìbọn, kíní ọ̀hún yóò ṣeé ṣe. Bó bá tẹ̀lé pé ààrẹ Buhari nìkan ló lágbára láti sọ bẹ́ẹ̀, bó bá ṣe lánàá òfin pé àwọn gba agbára yẹn kúrò lọ́wọ́ ààrẹ Buhari gẹ́gẹ́ bí aṣòfin, kíní ọ̀hún dandan ni yóò ṣeé ṣe. Àmọ́ kí ló ń gbẹ̀yìn gbogbo ẹ̀ nílẹ̀ yìí? Wọ́n ní pé àwọn fẹ́ gbàmì ẹ̀yẹ, síbẹ̀ àwọn èèyàn ń kú nílẹ̀ yìí. Boko Haram ń wọlé ló ń kọlẹ̀kùn máwọn èèyàn lórí, wọ́n ń gbà àwọn èèyàn, wọ́n ń gbọgọ́rùn-ún mílíọ̀nù náírà, bẹ́ẹ̀ àwọn fẹ́ gba àmì ẹ̀yẹ. Àwọn èèyàn ń kú lábàádì. Ṣebí àwọn kan lọ́sọ̀ pé wọ́n padà ọmọ kan lọ́sọ̀ pé gbẹ̀mí mì ní àná nílé ìwòsàn kan ní ìgbà tí dókítà ò sí ńbẹ̀, tó pe dókítà títí dókítà ò dáhùn fún ọjọ́ 3. Ọmọ òun padà gbẹ̀mí mì, wọ́n pọ̀ àwọn tó fẹ́ gbàmì ẹ̀yẹ. Orílẹ̀-èdè wa Nàìjíríà ní àjọ ASUU ti ṣe yanṣẹ́lódì fún di oṣù bíi 7 sí 8, wọ́n tún pé àwọn fẹ́ gbàmì ẹ̀yẹ. Orílẹ̀-èdè wa Nàìjíríà la wà yìí tẹ́ pé àwọn tó wá jẹ́ ilé-ìgbìmọ̀ aṣòfin kéré lọ́wọ́ padà dá sí ọ̀rọ̀ náà tí kìíní ọ̀hún fi padà yanjú nílẹ̀ yìí. Kò sí rọ́ńbẹ́ ohun tá a sọ yìí, kò sí rọ́ńbẹ́ tó pé gbogbo ohun tá a sọ yìí náà inú ìwé náà láti ka gbogbo ẹ̀, bẹ́ẹ̀ òótọ́ ni wọ́n. Àmì ẹ̀yẹ ogun la fẹ́ gbà ní ìgbà tí ìjàmbá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ yìí. Àkókò àti máa gbàmì ẹ̀yẹ kọ́ la wà yìí, àkókò àti múṣẹ́ ṣe kojú àwọn agbésùmọ̀mí kílẹ̀ yìí lè da ká lè bọ́ lọ́wọ́ ìdààmú agbésùmọ̀mí ni. Má fàyè sílẹ̀ fún àlejò wa láti sọ díẹ̀ púpọ̀ lọ́rọ̀ lọ́dọ̀ tí yín. Ṣé ẹ rò bí ààrẹ Muhammadu Buhari ṣó yẹ kó gbogbo àwọn àmì ẹ̀yẹ náà fún àwọn tí ó jẹ́ aṣòfin nílẹ̀ yìí, àbí tó ṣe fún bíi 12 nu wọn, ṣó dáa àbí kò dáa, àbí kí lè rògbà tí pẹ̀lú bí ìgbésùnmọ̀mí ṣe wà nílẹ̀ yìí, ṣó yẹ ká lè bá fẹ́ fún ẹnikẹ́ni lámì ẹ̀yẹ nílẹ̀ yìí rárá?
Ẹ ṣé púpọ̀ olóòtú. Ṣe rí ọ̀rọ̀ àmì ẹ̀yẹ tẹ̀ ń sọ yìí, èmi rò pé kò ń ṣe nǹkan tó kàn wá kù nílẹ̀ yìí, because nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú gan ò fi bẹ́ẹ̀ fara rẹpẹrẹ náà lọ títí bẹ́ẹ̀ yẹn. Àwọn aráàlú gan inú wa ò dùn. Ṣé nǹkan tí mo sọ yé? Inú wa ò dùn. Ẹ wá wò pé àmì ẹ̀yẹ, àmì kinní kan, kò ṣe nǹkan tó kàn wá kù nílẹ̀ yìí nìyẹn. Ó bá wá nǹkan ṣe sí bí òun rẹ̀ sì wọ́n ní ọmọ kékeré kan kú lọ́sípítù. Àwọn dókítà yìí náà ṣe bí nǹkan tó lè pè wọ́n fún pé kíní à, báwo ni pé ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́ tó gbogbo irinṣẹ́ tó tẹ nídìí ló wà ń bẹ̀. Àwọn agbésùnmọ̀mí wọ́n wà ń bẹ̀, wọ́n pa wọ́n, bó ṣe ń kọlẹ̀kùn wá bá wa nínú ilé. Bó ṣe lọ ń ká wọn mọ́ ṣọ́ọ̀ṣì tó ń pa wọ́n, ṣé ìyẹn ló dáa? Tí bó ṣe ń bọ̀ wọn kó wa jẹ́ àwọn nǹkan mèremère tá ti tẹ́lómi ti ṣe wàhálà ní gbogbo ìgbésí ayé ẹ̀, tó ti fi gbogbo ọjọ́ ààrẹ tó ti fi kó jọ, tó wá ń ba bàjẹ́ láàárín ìṣẹ́jú kan, ṣé ìyẹn ló dáa ni? Tèmi ìgbẹ́ èrò tèmi pé ọ̀rọ̀ àmì ẹ̀yẹ kọ́ ló kọ̀ wá kó ń lo yìí o. Kọ́ bá wá àkọsí gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ láàárín ìlú, gbogbo ni kọ́ bá mójútó náà.
Kódà bí orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ń lọ, lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti ṣe ń lọ níwájú sẹ́yìn tó wọ́n lẹ́gbẹ̀ẹ́ àtọ̀tún wípé àwọn tó wà lókè tó wà nínú ìjọba nílẹ̀ yìí wọn ò tiẹ̀ bìkítà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Ohun tó wà lọ́kàn wọn ní ọdún 2023. Ohun tó wá dùn mí jọjọ ni wípé bí àwọn kan ti ń sọ wípé kọ́kọ́ fún àwọn lámì ẹ̀yẹ, àmì ẹ̀yẹ tí ààrẹ Muhammadu Buhari tó ṣe àgbéjáde rẹ̀ yìí, èmi ò rò wípé kíní ọ̀hún ó pọ̀ dandan, torí pé àkókò tó orílẹ̀-èdè wa Nàìjíríà wà, àkókò tó orílẹ̀-èdè Nàìjíríà tó ń sun ẹ̀jẹ̀ tó sì ń sun ẹkún gidigidi gan ni. Torí pé kí ni ìdùnnú wa, bẹ́ẹ̀ kí ni fáàrí wa ní ìgbà táwọn èèyàn ń gbẹ̀mí mì lójoojúmọ́, tẹ́ kò sí ọjọ́ kan táwọn agbébọn ò ní ṣọṣẹ́, kò sí ọjọ́ kan tí ìdààmú àbí wàhálà ò ní ṣẹ̀ níbì kan. Láti ètò ẹ̀kọ́, ilé ìwòsàn, gbogbo ẹ̀ ló lẹ́nu màpàtà. Gbèsè tá a jẹ́ ńkọ́, ìyẹn gan ń bà wá tá a wà yìí, ó ń bà wá lẹ́rù. Bó tẹ̀ jẹ́ pé àwọn tó jẹ gbèsè ọ̀hún yẹn ti ń dàgbà, àwọn tó jẹ gbèsè ti ń dàgbà, Àwọn ọ̀dọ́ lè tó ń bọ̀ wá san gbèsè náà ńkọ́? Àwọn gbọ́dọ̀ ń bà. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, lójoojúmọ́ la tún fi ojoojúmọ́ wá yá gbèsè sí i. Síbẹ̀ a tún gbà mẹ̀yẹ amẹ́yẹ gbèsè là ń gbà ní àbí àmẹ̀yẹ pé àwa gangan lórílẹ̀‐èdè tẹ́ pé ìgbésùnmí pọ̀ lọ́dọ̀ wọn. Á kó àmì ẹ̀yẹ o, àtòwàtì. Ó dáa, nínú ìmílẹ̀ ìtààmú wa fún yẹn láàárọ̀ yìí ló sọ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re máa bínú báyìí. Wọ́n sọ̀rọ̀ wípé pẹ̀lú bí ìgbésùnmọ̀mí ti ṣe wà ní ìpínlẹ̀ Kwara, Ondo, Ọ̀ṣun, Ọ̀yọ́, kódà tó fi dé Enugu, tó ń ti àwọn ìpínlẹ̀ míì lápá àríwá, tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá fẹ́ràn ọmọ Nàìjíríà, èé ṣe tí wọn ò fi lè gbà kí àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ ti ìpínlẹ̀ ìpínlẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní máa lo ìbọn tó jẹ́ ti AK-47? Wọ́n kí ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn fa kíní ọ̀hún gùn sí? Àwọn agbésùnmọ̀mí fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ tí ń lo ìbọn yìí. Bẹ́ẹ̀ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò yìí tẹ̀ ẹ́ pé ẹ̀yin fúnra yẹn tó ń gbóríyìn fún pé wọ́n kú iṣẹ́, wọ́n kú àfọmọnìyàn ṣe, wọn ò ṣáà ní lọ fi ọwọ́ bẹ̀rẹ̀ sí ní máa ya àwọn agbésùnmọ̀mí sí méjì láì ṣe Samson alágbára. Wọ́n wá ń bèrè lọ́wọ́ ìjọba báyìí pé kí ni ìdí gan, ìdí gan làwọn fẹ́ mọ̀ o. Sẹ́pẹ́ lóòótọ́ náà nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, tẹ́ ẹ̀ fẹ́ kí gbogbo wa kú tán pátápátá, àbẹ́ ẹ̀ ń tó lè kí gbogbo wa kú tán kẹ́yìn wá wọkọ̀ kí lọ sókè òkun kẹfòkúlẹ̀ Nàìjíríà, àbí ẹ fẹ́ padà ìjọba lé, àbí ẹ fẹ́ padà jẹ gàba lé àwọn òkú tí wọ́n bá fún àwọn agbésùnmọ̀mí sílẹ̀? Hey hey, nǹkan máa ṣe o. Pé tó bá yá, kò ní sówó tó máa tán àwọn máa kó fún agbésùnmọ̀mí wọn. Tó bá yá, báǹkì gan ní pé òun ò rówó mọ́, tí gbogbo owó tẹ́ kó máa kó tẹ́ pé káwọn èèyàn máa lò láti fi ṣe okòwò, àwọn agbésùnmọ̀mí ti ń gbà sọ́dọ̀. Abẹ́ ẹ̀ mọ ìtumọ̀ kí èèyàn kó gbowó tó ní nínú ọrọ̀ ajé ẹ̀ tó fi kọ́lé, tó fi ṣe gbéra mọ́tò, kó ta mọ́tò, kó talé, kó ta gbogbo ẹ̀, kó wá kó owó tó ní lọ́nà àti gbogbo ẹ̀ kó kó fún àwọn agbésùnmọ̀mí. Ṣé ẹ mọ̀ wípé ó máa kó padà kó bá ètò ọrọ̀ ajé ńlẹ̀ yìí? Eléyìí kówó lẹ̀, eléyìí kówó lẹ̀, kówó lẹ̀, wọn wá tajé ṣe mọ́ láti gbára wọn sílẹ̀ lọ́wọ́ agbésùnmọ̀mí. Ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, ó máa padà sẹ́rí mọ́gi pátápátá ni. Ààrẹ Buhari náà ti sọ tẹ́lẹ̀, ó ní wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ sán ṣòkòtò yín dírí, ẹ fokùn sí bí ẹ bá ti lè fokùn sí o, pé 2023 ètò ọrọ̀ ajé ń bọ̀, ó ń bọ̀ wá tún di nǹkan míì mọ́ yín lọ́wọ́ tẹ́ ẹ bá ṣọ́ra. Kódà ẹ jẹ́ ṣe báyìí, ká fàyè sílẹ̀ fún àlejò wa láti sọ díẹ̀ lọ́rọ̀ pé kí ni ìdí gan tí ìjọba ò fi gbà káwọn tí ó jẹ́ Àmọ̀tẹ́kùn àtàwọn míì tó jẹ́ ìṣọ́ aláàbò nílẹ̀ yìí kó bẹ̀rẹ̀ sí máa lo ìbọn láti bá agbésùmọ̀mí jà, tó yẹ pé agbésùmọ̀mí ti ń lo ìbọn AK-47, wọ́n ti ń lò láti gbà yí wá. Kódà kí ààrẹ Buhari tó dépò lọ ti ń lò ó. Síbẹ̀ tó máa bá ẹ tó máa mú ẹ tó máa mú kinní kan, òun náà ṣe bíi kinní kan ni.
Tó bá máa mọ̀ bá ṣe bíi lágídò.
Ọpọlọ lèèyàn ń lò láti ṣe nǹkan. Síbẹ̀ ohun tó bá ti gba gidi, sùúrù ni. Ohun tó bá tẹ̀ gba sùúrù nígbà míì kò fa gidi. Àmọ́ wọ́n ta wà yìí, ẹni tó bá fẹ́ lọ kojú Ṣàngó, òun fúnra ẹ̀ gan ó ti gbọ́dọ̀ ní nǹkan lára. Kí ni èròǹgbà tí lórí ọ̀rọ̀ yìí?
Lákọ̀ọ́kọ́ náà, màá kọ́ béèrè because àwọn ìjọba wa ní ká béèrè lọ́wọ́ wọn ìdí tí wọn ò ṣe fẹ́ kí àwọn tó ń dáàbò bò wá nínú ìlú kó má lo ìbọn. Gbogbo wa la mọ̀ àwọn agbésùmọ̀mí pé nǹkan tó fi wọ́n ń ká wa mọ́lé gan tó wà lọ́wọ́ wọn, àwọn ọlọ́pàá mi ò ní lọ́wọ́. Kódà àwọn tó tiẹ̀ jẹ́ àwọn ológun tá à ń pè ní army, tá à ń pè ní sójà, nǹkan tí wọ́n ń lò, sójà mi ò ní lọ́wọ́. Mi ì fẹ́ dẹ̀bi fún àwọn ọlọ́pàá náà, 'cause ẹ bá dé police station, ẹ bá dé àgọ́ ọlọ́pàá mi gan, àwọn ń jà ń bì kan o, àbí àwọn ará bíi tuntun dé o, a máa gbẹ́ wo ọta tó wà ní òbò ilé ẹyọ kan ni o, wọ́n dẹ̀ lọ́sẹ̀ kan la máa fi lò ó. Ṣé ìyẹn dáa? Gbogbo nǹkan tó yẹ kó fún wa, wọn ò fún wọn. Ìgbà táwọn bíbí bẹ̀rẹ̀, táwọn agbésùnmọ̀mí tó bá dẹ̀ wọlé, tó bá wá ká wa mọ́lé, ẹ jọ̀ọ́, ṣé àwọn tó fẹ́ wá dáàbò bá, ṣé kóńdó ni kó máa mú bọ̀ ni, àbí bàtà ló fẹ́ fi nà wọ́n, àbọ̀ fẹ́ dúró kọ́jọ jàjẹ̀ ìṣẹ́, àbí ṣá máa fa ilẹ̀ bóyá kọ́kọ́ palẹ̀ bàbá mi rẹ́, ó tì ilé bàbá tèmi kọ́kọ́ parẹ́? Kò lè ṣe ṣe bẹ́ẹ̀. Tó wọ́n ní wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ gbìyànjú gbogbo nǹkan tó bá yẹ tó tọ́ àti tó yẹ tó pé kà Nǹkan báyìí o, àwọn aláàbò wa ọ máa ní ìdí ẹ̀kọ́ jẹ́ kó fún wọn, torí wọn ò lè fọwọ́ lásán ṣe é. Eléyìí ò kì í ṣòro ẹnu lásán. Gbogbo alamọ̀ nǹkan tó ń agbésùnmọ̀mí tó tiẹ̀ ń dánwò. Ẹ mọ iye tó ń ta mọ́tò ń sìn, ẹ mọ iye tó ń ta sìmẹ́ǹtì, gbogbo nǹkan tiẹ̀ ló ti gbówó lórí báyìí. Wípé àti ẹ̀wà rẹ̀ fẹ́ ra mọ́tò tó kún bọ̀ sí ẹ máa ṣe ní bí 3 million, two point kìíní kan million ní ó ń ṣe tuntun o. Kí wọn wá òṣùṣù kó wá ta nǹkan ní ẹ̀. Ẹlòmíì ṣe àgbà tó ti ní jíjí ayé ẹ̀ báyìí ló ti ń towó jọ, òun fẹ́ nílé lórí, á tún wá nílé òwútọ́. Nígbà tó bá ti gbé mọ̀lẹ́bí ẹ̀ tó dẹ̀ fẹ́ kọ́ pa mọ̀lẹ́bí ẹ̀, ṣé kò ní ta nǹkan ní ẹ̀? Àbí ta ló fẹ́ lọ dúró pé òkè o, lágbájá jọ yá mi ló òun gọ́tì ní 100,000 lákàùntì tó máa lóun fẹ́ yáyàn ní mílíọ̀nù? Bó tiẹ̀ lóun tiẹ̀ fẹ́ lọ yáwó òun gan ní ilé ìfowópamọ́, á ṣáà nìkan tó máa fi dúró. Ṣé pẹ̀lú ilé tó ti tà sí mọ́tò, èwo kí ló fẹ́ fi dúró? Ṣáàyè ló fẹ́ fi lọ dúró ní ilé ìfowópamọ́ ni? Gbogbo ẹ̀ náà kẹ̀dẹ̀ wọ́n á tà, wọ́n á fi lọ. At the end of the day náà, wọn ò tún ní padà fún àwọn tó mú, wọn ò ní fi wọ́n lẹ̀. Ó bá tún máa fi wọ́n lẹ̀ náà, kò jọ mọ́ pòkú wọn náà lọ tún máa fi ránṣẹ́. Ṣé gbogbo nǹkan ṣé kò wá kan wọ́n lóminú? Ṣé kò dùn àwọn ìjọba? Ó jẹ́ kó máa dùn wọ́n. Ẹni kan ló mọ̀. Tó bá yẹ pé ẹbí wọn kan àbọ́mọ wọn kan ṣẹ̀mọ̀ pé wọ́n wá solution sí.
Akàròyìn kan sì tún ní ṣe pẹ̀lú bí àwọn agbésùnmọ̀mí ti ṣe jí ọ̀kan lára àwọn lẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Zamfara. Kódà a gbọ́ wípé onítọ̀hún tún jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí ní iléeṣẹ́ lẹ́yìn tó ń rí sí ìṣúná owó nílẹ̀ yìí. Kódà a tún gbọ́ wípé báyìí báyìí ọmọbìnrin náà pẹ̀lú àwọn bíi mẹ́ta míì ló wà lákàtà àwọn agbésùnmọ̀mí náà, tí wọ́n sì ń sọ fún bàbá rẹ̀ tó ń ti àwọn ará ìlú wípé àwọn yóò fẹ́ wọn náà ní dandan gbọ̀n bẹ́ẹ̀ àwọn àbí káwọn sọ di agbésùnmọ̀mí tàbí ajínigbé. Ṣé kínní yìí ó tún kà wọ́n náà o? Àmọ́ ohun tó ń dùn mí ni pé àwọn tó wá kàn wọ́n ní ṣé àwọn tó jẹ́ pé wọ́n rí wọ́n tó bẹ́ẹ̀ kúndùn táyé pé kínní ọ̀hún kan àwa táwa dá jẹ́ ọmọ Yorùbá ń bí, tó jẹ́ àwọn adarí tiwa tó jẹ́ ọmọ Yorùbá ló kàn. Ẹ mọ̀ pé àwọn Yorùbá wọ́n fẹ́ràn ọmọ. Ṣé rí àwọn tó wà lápá ibẹ̀ yẹn tí kínní ọ̀hún kàn, wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́ràn tí pé wọ́n máa kọ́ máa ń sọ àmọ́ àgbọ̀ láti gbàgbà tó wọ́n yẹn pé wọ́n pé àwọn àtìláwí yìí tí ọmọ bá kú, àwọn akọ̀ sunkún díẹ̀, wọ́n á sin, wọ́n á gbàgbé ẹ̀. Àmọ́ tí màálù wọn bá kú, ogun máa wò ló ẹ̀hẹ́. Orúkọ tí à ń sọ nìyẹn. Ọ̀tọ́ ṣe ìsọ irú ìgbésẹ̀ tí àwọn agbésùnmọ̀mí yìí gbé, gbogbo àwọn nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, bí bàbá ọmọ náà bí àwọn ò gbé ìgbésẹ̀ léè tí wọ́n yẹ kí wọ́n gbé, tó pé kínní mo ò fẹ́ gbọ́n pé wọ́n agbésùnmọ̀mí gbé ọmọ tó jẹ́ adarí kan nílẹ̀ Yorùbá, wọ́n wá padà pa àbí nǹkan. Ẹni tí wọ́n mọ̀ pọ́n ṣe bẹ́ẹ̀ fún òun ni bàbá wa náà pé Olúfàlàyé àbí tani ẹ̀wọ̀n ṣe bẹ́ẹ̀ fún yàn kan, àkíní ọ̀hún padà kò bàbá yàn wọn ò gbà tí ìdàkókò tá à ń sọ yìí. Ó túmọ̀ sí pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní bíbá yìí. Àmọ́ apá àtọ̀dọ̀ wọn lọ́hùn kò tí ò ń ṣàkọ́kọ́. Ohun tí a fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé bí wọ́n ṣe ń gba ọ̀pọ̀lọpọ̀ owó tó ń gbà yìí lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, tó ń sọ pé kó máa fi owó yìí máa fi gbara wọn sílẹ̀, ló ń jẹ́ wípé ó ń padà ń ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ fún ètò ọrọ̀ ajé. Bí àpẹẹrẹ, ẹni tí ó bá kó gbowó ọjà rẹ̀ sílẹ̀ kó àwọn agbésùnmọ̀mí lè fi filẹ̀ kó lè máa láyọ̀ tàlàáfíà, tó tún ti ta lé, tó ti tọ̀nà, tó ta gbogbo ẹ̀, tó da dúkìá. Àwọn díẹ̀ náà ti ṣe nǹkan kan náà, àwọn náà ti ta dúkìá, tó kó gbogbo wọn lẹ̀. Ẹ mọ̀ pé 100 million, ìyẹn 100 mílíọ̀nù náírà, kò ń ṣe owó tẹ́ pé èèyàn tó lè kọ̀ sáré kó sílẹ̀ láì ṣe pé èèyàn jólóṣèlú. Gbogbo kíní yìí ó ṣe kó wà padà ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé. Bàbá A, màmá A, bàbá B, E, C, D tí tó fi dé gbì, gbogbo ẹni kálukú wá kó sílẹ̀ fún àgbésùnmọ̀mí. Síbẹ̀síbẹ̀ ẹ mọ̀ pé ó wá di pé ká bẹ̀rẹ̀ kàbíyèsí máa yáwó ní báǹkì. Báǹkì dẹ̀kẹ̀rẹ̀ ibẹ̀ làwọn agbésùnmọ̀mí náà tún kó tiwọn náà sí. Ṣe wí pé àwa di pé gbogbo àwọn àti máa jẹ àwọn agbésùnmọ̀mí lówó ẹ̀ tó bá yá, bẹ̀rẹ̀ sí máa jí àwọn tó ti jẹ́ mánéjà báǹkì náà gbé, wọ́n bẹ̀rẹ̀ sí máa gbowó lọ́wọ́ tàwọn náà. Agbésùnmọ̀mí náà tàwọn náà máa yáwó nínú owó agbésùnmọ̀mí tó wà nínú báǹkì náà. Tábà ṣọ́ra, á di pé agbésùnmọ̀mí máa padà gba ìjọba mọ́ wa lọ́wọ́. Ọpọlọ tó fẹ́ fi gbàjọba òun ló ń wò yìí. Ẹni tó bá gbọ́n dáadáa, ṣé kí ohun tó ń pè ní tí òun bá ní owó lọ́wọ́, ó lè gbàjọba mọ́ ẹni tẹ́ pé lágbára lọ́wọ́ o. Jẹ́ pé ọpọlọ lẹni tó lówó lọ́wọ́ fi ń gbàjọba. Á yá ẹ lówó, á gbowó ọwọ́ ẹ pẹ̀lú tipa, òní mọ̀kàn ló gbà. Tó bá ti gbà tán lọ́wọ́ ẹ̀, á tún wá yá ẹ. Tó bá ti wá yá ẹ, ó wá wọ gbèsè, ó fi di kó máa wówó kiri. Tó bá ti wá lówó yẹn san, á ti pé kó gbàjọba mọ́ ẹ lọ́wọ́. Tẹ́ pé òní gbèsè ní ẹ. Gbogbo àwọn tẹ́ pé ó wà wọ́ kó sòdí tó ń sanwó fún wọn gẹ́gẹ́ bí ológun, òun á bẹ̀ sí máa sanwó fún wọn. Kí ló tún kù? Ó ti rà wọ́n pa lọ́wọ́ ẹ̀. Ẹ̀ òun là ń sọ pé bí ìjọba àpapọ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà bá tètè ṣọ́ra, kó tètè gbé ìgbésẹ̀, wọ́n kọ̀ rí wípé gbogbo owó táwọn àtìláwí ń gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, Díẹ̀ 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 díẹ̀, ó ṣe kó gbàjọba o, tó pé owó ṣe pàtàkì, owó dẹ̀ lágbára púpọ̀ púpọ̀. Ẹ̀ pé ìjọba tí wọ́n tó wà lóde yìí, ó sì yáwó ni. Wọ́n yẹ kó máa ṣe máa lọ yáwó lọ́wọ́ agbésùnmọ̀mí tátà àdẹ̀ ní mọ̀ pàpàlẹ̀ yọ àní mọ̀ pé tó agbésùnmọ̀mí bá lè gba 100 mílíọ̀nù náírà lọ́wọ́ èèyàn kan, wọ́n gbà á gbà á gbà á gbà, owó ńlá ni, owó á tàn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ sì máa gbígba ẹ̀dẹ́ pé kò ní sówó, kò ní sí nǹkan kan. Tí bá gbàgbé, ààrẹ Buhari fún ẹ̀ ti jẹ́ ká mọ̀ kó àmọ̀ wípé ọdún 2023 wọ́n ní kálukú lọ́bẹ̀ sí máa ṣòṣòkò tí ètò ẹ̀ gírí ni pé owó àbí nǹkan kan ká gbàgbé ẹ̀, tó pé Nàìjíríà nǹkan ò ní fi ṣe bẹ́ẹ̀ kò ṣe ẹnu rẹ̀ nílẹ̀ yìí. Ó dà ẹjá mọ̀ èmi kà mọ̀ gbọ́ léyìí tó wà lóde. Amóhùn kan wá fún yín wípé àwọn agbésùmọ̀mí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sọ fún ẹnìkan léyìí tó jẹ́ lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ yìí pé ọmọ ẹ̀ tí kò bá ṣọ́ra, àwọn máa fi ṣe agbésùmọ̀mí ara wọn tàbí káwọn fi ṣe aya lọ́dẹ̀dẹ̀ àwọn. A ti ṣàlàyé ìròyìn yẹn tẹ́lẹ̀, àmọ́ ohun tó yà lẹ́nu ìpọ́n nípa ti fún àwọn agbésùmọ̀mí yìí lówó, síbẹ̀síbẹ̀ wọn kò tí ì kún. Ṣé mo pé agbésùmọ̀mí tó bá sọ nǹkan máa ń ṣe náà ni. Wọ́n sọ tẹ́lẹ̀ wípé àwọn máa fi àwọn tó wà nípò agbára làkàlàkà nílẹ̀ yìí látòrí ààrẹ Muhammadu Buhari. Àtìgbà náà làárẹ̀ ti rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tòun kóun yẹ kí ni kóun sún ṣòkòtò gírí dáadáa, ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn elétò ààbò tó dúró dúró dáadáa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ kó máa fi ṣọ́ àwọn èèyàn nílẹ̀ yìí, Àbújá lẹ ti máa bá òun lọ́ fi ń ṣọ́ wọn l'Àbújá. Àwa táwa ń bí àpò oríire kọ́lọ́n á ṣàánú wa ni. Ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. A tún mú ìkan wá fún yín tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe mú ọmọ ológun kan léè tó pé wọ́n rí ọta àbọn lára rẹ̀ tó sin sí ara. Kódà wọ́n pé àwọn ọta àbọn àmì wọ́n ti ń dògún mọ́ lára níbi tó kó sínú ṣòkòtò bẹ́ẹ̀. Ó tún mú àwọn ìbọn, wọ́n ní pé ó ń tà fún àwọn agbésùnmọ̀mí ẹgbẹ́ ni. Wọ́n pé kò tí ì pé bí ọ̀sẹ̀ kan àbí nǹkan kan tí wọ́n mú ọ̀kan lára àwọn ọmọ ológun náà bẹ́ẹ̀, tẹ́pẹ́ yẹn náà tún kó ìbọn tó ń ta àwọn nǹkan míì tó fẹ́ lọ tà fún àwọn agbésùnmọ̀mí, tẹ́pẹ́ ọwọ́ padà tẹ òun náà, yẹn fẹ́ lọ tà fún àwọn ISWAP, Boko Haram. Àwọn eléyìí náà tó ń mú yìí, wọ́n ní pé òun náà ó padà, wọ́n ti padà fọwọ́ ọwọ́ tẹ̀ báyìí, ọwọ́ ti padà tẹ̀ pé òun padà lọ ta kíní fáwọn agbésùnmọ̀mí. Lẹ́yìn rẹ̀ táwọn bá fẹ́ yìnbọn, àwọn ò ní rọ́ta ọ̀kan láti lò. Àwọn agbésùnmọ̀mí kàn máa ṣe ìkọlù sí àwọn ni, wọ́n ń gbẹ̀mí àwọn lójoojúmọ́. Ohun tí èmi rí lápá bíbá ni pé ọmọ ológun tó ń gbé ìgbésẹ̀ yìí, báwo ló ṣe mọ àwọn agbésùnmọ̀mí? Àkọ́kọ́ ni àkọ́kọ́ ìbéèrè yẹn, báwo ni ó ṣe lè kúrò ní iléeṣẹ́ ológun tó wá padà lọ jókòó pẹ̀lú àwọn agbésùnmọ̀mí tó lè jẹ́ àpò pẹ̀lú wọn, tó lè ṣe ìpàdé pọ̀ pé nǹkan báyìí la fẹ́? Báwo ló ṣe dá wọn mọ̀? Wọ́n tó pẹ́ iṣẹ́ ló máa ń wà lójoojúmọ́. Báwo ni ó ṣe máa ń ráyè lọ bá wọn? Àti báwo ló ṣe ń kó ọta tó ń ti ìbọn kúrò ní inú iléeṣẹ́ ológun tẹ́nikẹ́ni ò dẹ̀ mọ̀? Ṣé wọ́n wípé àwọn tó ń wà nídìí ìbọn yàtọ̀, àwọn tó wà nídìí ìlera yàtọ̀? Torí ẹ̀ ìbọn kí ìbọn lè tó bá wà níbẹ̀, wọ́n máa ń ka iye ẹ̀, wọ́n dẹ̀ máa ń mọ iye ìbọn tó wà níbẹ̀, tó gbogbo ẹ̀ pátápátá ló ní nọ́mbà tiẹ̀. Tẹ́yọ̀ kan bá sọnù, wọ́n mọ̀ ológun yẹn wọ́n ga o. Àwọn báwọn ló wọ́n ṣe ń kó ọta àbọn láì sẹ́nikẹ́ni tó bí ó di pé wọ́n tó wá àwọn yòókù ẹ̀ tó wá fọwọ́ mu. Èyí túmọ̀ sí pé wọ́n ní láti ṣe ìwádìí lẹ́nu ẹ̀ dáadáa, tó wọ́n pé èyí àkọ́kọ́ tó wọ́n kọ́ mú ìyẹn padà gbé májèlé jẹ tó para ẹ̀. Eléyìí báyìí, wọ́n ní pé ó máa tó lọ kojú àwọn tí ó jẹ́ court martial, àwọn ológun, àwọn iléejọ́ ológun. Àmọ́ ohun tó ṣe pàtàkì ni pé kí wọ́n rí wípé wọ́n tẹnu dáadáa, kó sọ àwọn tó wà tó ń tì lẹ́yìn táwọn náà jọmọ ogun, tí pé àkọ́kọ́ rè, ẹ̀kejì kọ́ rè, ẹ̀kẹta kọ́ rè léyìí. Àwọn kan lẹ́ẹ̀dì sọ ti pé àwọn ọmọ ológun ń bẹ lẹ́yìn àwọn agbésùmọ̀mí, kódà wọ́n ń gba sí ẹ̀ tí wọ́n ń bẹ̀. Kíní ẹ̀ ti máa ń fi ojú hàn báyìí pé òótọ́ ni, pé kò sí rọ́ńbẹ̀, pé àwọn ọmọ ológun ló lẹ̀ yìí wọ́n ń gba sí ẹ̀ tí wọ́n nínú ìgbésùmọ̀mí, àwọn náà ń gba tí wọ́n bẹ̀. Ohun rèé sìn aṣáàrè ẹ dẹ̀ fa ìsílẹ̀ fún àlejò wa láti sọ púpọ̀ lọ́rọ̀ ńbẹ̀.
Yorùbá sọ nǹkan kan, wọ́n wí pé inú jìn, wọ́n dẹ̀ ní imú kẹ̀dẹ̀rẹ́ ó níkà kò jẹ́ agbóòrùn àṣebí.
Àṣebí.
Nígbà tí ìwọ tó jẹ́ ológun tó wò ṣùṣù tó ń káta àbọ̀n lọ fún wọn tó ń ṣe jàǹbá kó wá, ẹ̀ńtà dẹ̀ ń sọ iná kẹ̀dẹ̀ tó bá dẹ̀ lọ sójógun náà, òun náà tẹ̀lé wọn lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Á lọ fi wé bora ń bẹ̀.
Ẹ wo, àfi kọ́ lọ́n ṣàánú wa lù yìí, kọ́ lọ́n ṣàánú wa, kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ náà ló wà o. Ní ìyẹn àtàbọ̀ tí ò tí ì tó wọ́n lò
Tí bá ṣe pariwo pé kọ́ fún àwọn ológun ní
tá a ṣe ń bẹ̀bẹ̀ Kó fún wọn ní nǹkan tó nílò kó tó wọn. Ìwọ tó wá jàjà rẹ̀ tó wá lọ ń gbé definitely ṣẹ́rí, kò sí àní-àní ní ìsìn tí ọwọ́ ìjọba tiẹ̀ ti tẹ̀, àfi kó farabalẹ̀, kó ṣe ìwádìí tó tó àti tó yẹ. Ọ̀sẹ̀ bá máa wọ ọ̀rọ̀ yìí dáadáa, ejò sì lọ́wọ́ nù, ó sì máa lọ fún àgbọn ọ̀sẹ̀ tó lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣètì pé àárín ara wọn gan wọn save mọ́, ọkọ̀ dẹ̀ máa pa nílé lọ́gbọ̀n wọn lójú ogun bẹ́ẹ̀ tó bá lọ kọjú àwọn ẹni tá à ń sọ yìí.
Gbàgbé pé gbogbo àwọn bí wọ́n ṣe máa rìn sí, bí wọ́n ṣe máa lọ, lẹ́nìkan láàrin wọn ti lọ sọ fún àwọn agbésùmọ̀mí bẹ́ẹ̀.
Ó ti lọ sọ.
Gbogbo àwọn tó nílò láti lò láti rí pé wọ́n kojú àwọn agbésùmọ̀mí ló ń tàn tó sọ fún nǹkan bá lọ máa lo Àmọ́ òun máa ti bàjẹ́.
Ó ti lọ. Ó yá.
Ṣé mo pé ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ ìdẹ́pẹ́ bá dé jogun gbà míì á ti pé kí ní òun ò ní ṣiṣẹ́, àmọ́ wọn ò ní lè sọ fún àwa tó bá sọ bẹ́ẹ̀ tó sọ́ṣẹ́ nígbà kí ní yóò ṣiṣẹ́ o.
Àní àwọn nǹkan burúkú níjọba ń kó fún wọn.
Ó túmọ̀ sí pé wọ́n máa pè wọ́n, wọ́n á ní láti wá dáhùn àwọn ìbéèrè kankan. Torí ẹ̀ lẹ́pẹ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́wọ́ àwa ò mọ̀ ló pọ̀ púpọ̀, àmọ́ àwa náà ò lè máa sọ púpọ̀. A kàn ń rò pé ó ṣeé ṣe pé nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
Ẹ ṣe pé àfikọ́ náà ń ṣàánú wa ni.
Àmín.
Wọ́n ní pé ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ńgbà mi, àwọn ẹyin kan wà jẹ́ pé ó da tẹ́dí ẹ bá sàbalẹ̀ ẹ̀wọ̀n gbà mí, tẹ́dí ẹ bá sàbalẹ̀ bí ẹyin bí abi 12 àbí 13, ìgbà míì á kó bí abi 8 jáde, ìgbà míì á kó bí 9 jáde, ìgbà míì á kó bí 10 jáde. Àwọn nǹkan á ti dògún bẹ̀, àwọn tí ò da nìyẹn. Àwọn iṣẹ́ tí àwọn yìí tí ò da nínú kànga ìrẹsì léyìí tó ń bẹ láàrin àwọn ológun, òun ni kọ́nà bá a fàyọ tí wọ́n àwọn lọ jẹ́ kí orílẹ̀-èdè yìí kí wọ́n wà lóṣooṣù ọ̀wọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ mọ̀, pẹ̀lú ìhà léyìí tí àwọn ológun kọ sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìhà tíjọba kọ sí gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n wá ń ṣe àfihàn wípé dàbẹ́ ni pé àwọn tó wà lápá àríwá, wọ́n ń fi ọwọ́ ọlá wọn fi ń gbá lójú nílẹ̀ yìí. Wọ́n wá ní káwọn kan wá pé kákú máa lọ. Kódà àwọn kan tó ń bẹ ní apá gúúsù òun, àwọn kan sọ pé káwọn kú máa lọ, ó ti sú àwọn. Kò ń ṣe Yorùbá nìkan ló fẹ́ lọ tí pé ó ti sú wọn. Ẹni tó bá bọ́ ọ̀tá tó wá pa ìlú yìí yóò dá kó rọ́gbọ́ o, ó ń tàn lọ́wọ́ àti wá kojú ogun tì. Àwọn tó wá ń dà lúwo gan, wọ́n tún wá fún wọn, wọ́n tún wá fún wọn lọ́pàá tó tún máa ṣọ́ wọn. Bẹ́ẹ̀ adẹ̀mọ́ pé àwọn tó ń dà lúwo o, ẹ wo ìgbà tí arákùnrin kan tó arákùnrin Olúgbénga yẹn tó wá láti àbúrò tó kú láti Amẹ́ríkà tó padà gbẹ̀mí ẹ̀, àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ pé àwọn mọ̀ wípé àwọn agbésùnmọ̀mí ló pa arákùnrin yìí. Ó mọ̀ àwọn tó gba nǹkan tó ń lára ẹ̀, ìgbà tó ṣàyẹ̀wò wọ́n ní pé àwọn agbésùnmọ̀mí ló ṣiṣẹ́ náà. Àmọ́ ṣe rí ìjọba káfíń náà dákẹ́ ní káfíń ẹ̀sẹ̀ kan tó yẹ pé wọn ò ní wí nǹkan kan mọ́ ẹ̀ níṣẹ́ nǹkan. Ẹ gbọ́ ẹni tí wọ́n pẹ́ lọ́kọ́ lẹ̀kún lọ jí gbé ní ẹ̀, wọ́n ní kí wọ́n ọlọ́pàá ò tiẹ̀ yọjú rárá, wọn ò lè yọjú rárá àti rárá.
Kò sẹ́ni wọlé tó fẹ́ kù, ó wà tó ó lẹ́bí, ó dẹ̀ lọ́mọ.
Wọn wọ́n sọ pé wọ́n á ti jí ẹ gbé lọ́wọ́ 100 mílíọ̀nù náírà lọ gbára ẹ̀.
Ó ti Bó ṣe máa wówó.
Ó dín bókun kálukú máa tọ́jú 100 mílíọ̀nù náírà sí torí àwọn Boko Haram àti àwọn wàhálà, àwọn oníwàhálà yìí.
Àwọn agbésùnmọ̀mí.
Torí àwọn agbésùnmọ̀mí, ká máa tọ́jú 100 mílíọ̀nù náírà. Owó tẹ́ni ẹlòmíín ṣiṣẹ́ láyé ẹ̀ ọdún kan, owó tó kúnjọ láyé ẹ̀ kò ì tí kó ẹgbẹ̀rún 100 jọ, ìyẹn 100,000 ni o, kò ì kó jọ.
Ìyẹn ló wá fẹ́ rí 100 million.
Ló máa ń gbé fẹ́ 100 million. Ẹ̀wọ̀n sọ̀rọ̀ 1 million. Ẹ jọ, ṣé àwọn tó jẹ́ ará ìlú tó ń ta wóróbo, tó ń ta ta, tó ń ta àlùbọ́sà, níbo ló ti fẹ́ rí 100 mílíọ̀nù náírà?
Kódà kíyàn ṣe ṣògùn kó ṣògùn owó gan, 100 million.
Torí ẹ̀, ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ará bí tó ń béèrè owó yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ ọmọ àìjọba èrí. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn, owó tá à ń sọ yìí, tó bá padà gbowó ìtàn, ẹni pé èlò owó tí wọ́n ń bẹ̀ nígbà míì, owó wọn tó gbà mí tẹ́lẹ̀ mi ìgbà tó pé ìgbà tí Gumi máa sọ̀rọ̀ nípa àwọn tá a wí tá à ń wó ìwó yìí, owó tó ń fún ojú 50,000 lọ. Tó bá gbowó, àwọn náà tí wọ́n ní kó gbowó kó kó fún ọ̀gá wọn.
Ọ̀gá ló náwó.
Torí ẹ̀, ìjọba ńlá ti bẹ̀rẹ̀ sí máa ṣe ìwádìí báyìí lórí àwọn wo gan ni wọ́n ṣiṣẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ń tú àṣírí díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹni mẹ́ta sọ pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa túṣu déṣàlẹ̀ kòkó àwọn gómìnà bíi méjì kan tẹ́lẹ̀ rí pẹ̀lú Gumi fúnra ẹ̀, tó pé lẹ́yìn ìgbà tí wọ́n fọwọ́ òfin mú Túkọ̀ Màmú, tó jẹ́ pé àwọn àṣírí kan tún fojú hàn wípé kódà àwọn agbésùnmọ̀mí lè tó jẹ́ àwọn bíi 17 kan gbé lójú nínú ọkọ̀ ojú irin lójú náà Kaduna sí Àbújá, wọ́n ṣẹ̀ fún wọn lẹ̀ kó máa lọ sí àlàáfíà. Pé wọ́n ní kódà wọn ò béèrè owó tẹ́lẹ̀, màmá òun ló sọ ló gbé ọ̀rọ̀ owó síbẹ̀. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa túlẹ̀, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ owó ń bẹ̀. Ṣé àwọn tó jẹ́ lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ yìí gbà míì, àwọn náà wọ́n lọ́wọ́ nínú ìgbésùnmọ̀mí, àwọn ìjọba wọn ò fẹ́ gbà nípa àwọn kan ló lọ́wọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ agbésùnmọ̀mí ò ṣe é kojú bẹ́ẹ̀, àfikẹ́ mọ̀dí wọn kí tó lè kojú wọn.
Àwọn kan tó wà láàrin yín náà tó jẹ́ ọlọ́pàá, tó jẹ́ ológun, àwọn náà ń fún wọn lọ́wọ́. Kódà ìròyìn yẹn kó ṣàlàyé pé àwọn ọmọ ọlọ́pàá kan àti wọ́n fún wọn lọ́wọ́ tẹ́pọ̀ ìgbà àjẹwọ́ wípé àwọn olùkọ́ náà tó máa ń gbowó lọ fún àwọn agbésùnmọ̀mí náà tó jẹ́ ọlọ́pàá o, wọ́n jẹ́ wọ́n mọ̀ wọn dáadáa, wọ́n jọ ṣiṣẹ́ ni. Àfikún ló ń ṣàánú wa níbi tí a wà yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó dáa, ẹkún mọ̀ wípé kì í dùn kó pọ̀ kí ó báyìí lọ́bẹ̀ òge, torí àkókò wa léyìí tí ò bẹnikẹ́ni ṣọ̀rẹ́ mọ́. Ẹ mọ̀ wípé ìgbà báyìí òun ló nígbà ń lò. Ẹ lè mọ̀ wípé ká jẹun kó pẹ́ lẹ́nu, àmọ́ òun fọ̀n fún ò jẹ́. Ẹ wò ó, ẹ jẹ́ ká tó máa dágbére. Ẹ rí pé ẹ gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, fi èròǹgbà yín síbẹ̀. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Bákan náà lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ gbìyànjú láti pẹ́ pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ bẹ́ẹ̀, kí n tó dágbére, ẹ jẹ́ kí àlejò wa káwọ́ dágbére náà láàárọ̀ tòní.
Tó gbogbo ojú tó ń wò wá nílé lóko lẹ́yìn odi, ètò yín náà ní Ojúmọ́ Aláyọ̀. Títí ìgbà tá a tún máa pàdé, Rasheedat Adébímpé Mọ́sùrù orúkọ ti tèmi.
Ó dáa, ẹ wò ó, ẹ jẹ́ máa dágbére láàárọ̀ tòní. Kò mí kí n sáré fi ń lẹ̀ bẹ́yẹn tó pé ah, inú mi máa dùn tí bá ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà lórí Facebook, lórí Instagram àti lórí ti YouTube tó dẹ̀ wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ torí àkókò àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá ní láti ṣe ilé iṣẹ́ wa, àkókò wọn ti ń ṣe báyìí sí wa pé àkókò ti yá. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ kí n máa rí láàárọ̀ tòní. Èmi Sọ́ní Sodiq Abiodun nínú mò ń dágbére láàárọ̀ yìí pé ó dìgbà o, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist.